Klɔ nyiɔ dabla kpɔn ni akan sa oge la gu. Ẹsẹ̀ adé kpɔn nyama nɔ bɔ edzi aɖe yɛ. Nyiɔ ye kple, nyiɔ ye kple, nyiɔ ye kple, nyiɔ ye kple. Ina zɔn di blu aya kɔɛ. Zɔn di Jésus Christ ya de dziɛ. Ina kplɔ nyɔ ma mɔ kple na ya. Kplɔ nyɔ ye kple wɔ ya. Kplɔ nyɔ ni akúndọ̀ Jésù jẹjẹ nyɔ sàkè la pobla wɔ po itamu ɛ. Nɔgbɛ mi ye nɔkun Jésus ọmọdé jìyà o. Yebɔ nyire wɔ yɔ inú pa. Bokla di kpɔ irun wɔ esi ɔnà yɛ jìyà dɔ kpe nyi ọmọ sí àdánù. Màmú kple yɛ o. Kplɔ nyɔ ye bo jiɛ nu. Bọ́jẹ́ de mẹ́ta pàṣẹ mẹ́sì ọ̀dà gẹ̀ àbọ̀ mẹ́sẹ̀ bọ́gìlà gbùsàdé ìsèpù de ya. Mini amú ẹ̀ máa turu bó ple hàn o. Iná kplɔ nyɔ màmú ple na ya ye. Ẹnà nyɔ ye ple iná zɔn di blu aya kɔɛ. Kplɔ nyɔ dzi nɔ Jésus bɔa o. Kplɔ nyɔ dani kpɔɛ. Tamabluku sɛrɛ blumumue. Wɛsu sɛrɛ jɛ ibomue. Tajɔmasu sɛ kɛjɔ mue. Tani kún kan de nɔwe mɛ ye kéjɛ ye ma de sàn wọn kéjɛ. Lɔnyɔ ta nɔ sí àyìnìyẹ. Sɔnti mɔ ya mɛ mɔ sí ɛkú ibo yibo. Lɔnyɔ tani kún kan mɛ yibo kela o. Nyɛsɛ Jésus o de yi wibo yibo. Kamɔ kplɔ nyinyɔ se ma mɛ wi yibo ke. Jésus mi ọ̀nà ẹ̀gbìn sàn díẹ̀ ẹ̀gbìn tán sọ̀sọ̀ kún nyìrọ̀ ọ̀yà jà ìbò mu ẹ̀ ọ̀yà mùdí ọ̀sẹ̀ rúdí ọ̀kẹ́ náà bọ̀ ẹ̀ o. Ọ̀nà mẹ́mọ́ rẹ̀ jẹ́ gbèsè rẹ̀ sí ẹ̀ mẹ́mọ́ sọ ẹ̀ má yẹ de wọ́n gé náà wọ́n ti yọ ní. Nínú ẹ̀ka ni ọmọ mọ́ bla má jí dé Jésus náà ẹ̀ ń ṣe bó jíbo. Má bó sùn ní ẹ̀jẹ̀ ní wẹ́n mú sí jíbo ke. Má bó ní ẹgbẹ́ yọ yìí jíbo. Kíkì bá wá sí àjẹ wáyà ti gbúgbó pómi ká. Zọ̀njà wá sátúnjẹ́ tuwati bá sí apá mọ́ra Jésus ọ̀jẹ̀ di o. Báwa sa irú mi bọ̀ ẹ̀jẹ̀ wá sí irú pé bọ̀ ẹ̀ mọ́nà Jésus yẹn lè jìyà o. Bọ́sùlù wá sí àdékùnú ẹ̀ máa bó dìgbò bò rọ̀yàn mi àná ọ̀sẹ̀ àkáyà yé. Gbogbo yẹn ti bá sí apá mọ́nà tọ́ yìí rọ̀yàn máa jí. Dèbò màá sí jẹ́ fọwọ́n nù àyèdẹ́wà mú di lẹ́sìn ọ̀nẹ́kùn àyè rọ̀yàn máa mọ̀ pé nádẹ́. Mon frère, ma soeur, il est temps pour toi d'accepter le Seigneur. Car le jour où Jésus reviendra, tu n'auras pas le temps de faire un choix. Et là, tu diras si je savais. Alors là où tu as le souffle de vie, là où le corps n'est pas retourné à la poussière d'où il est tiré, et là où l'âme n'est pas remontée vers le Dieu qui l'a mis dans le corps, il est temps pour toi d'accepter le Seigneur.
No sei nike tamọ̀dẹ́kùn ní fìyẹ́ no sei nike wùrọ̀nyọ́ bòde yẹ nà tọ́ yìí nà tọ́ yìí o bla kuye nyiniya wùrọ̀nyọ́ bla kuye nyiniya o wùrọ̀nyọ́ o. Ẹnà nyinyɔ yẹ kple ẹnà wùrọ̀nyọ́ yẹ kple sọ̀tì blu ayà kọ́ẹ́. Jésus Christ ya de jie. Lọ́pẹ̀ yìnyín yìnyín Jésus bọ̀ àyè kú. Kànú sẹ́yìn ní